Ti di one làwọn kan ti kó lé, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fọmọ lẹ̀, wọ́n bẹ̀rù mọ́sálásí. Wọn ò mọ bóòlù ilé wọn ti rí, wọn ò mọ bóòlù ìyàwó wọn ti wà, wọn ò mọ bóòlù ọmọ wọn ti wà. Kí ni wọ́n lọ sẹ́nu mọ́sálásí ni? Wọ́n lọ bẹ̀rẹ̀ Ọlọ́run. Ọwọ́ àdìjọ́ tí ó di pé ọ̀la lọ́dún wọ́n ti wá wá ní. Ìwọ wá jòkó lé ọ̀ǹtà lúdò, ọ̀ǹgbà snooker, ọ̀ǹtà scrabble, gbogbo lúdò lọ́ta tán. Olùsílẹ̀ lómi bàbá kábíyèsí ọmọ lúdò ta tí ò da ọmọ kan six méjì elórí ibú láì láṣẹ lẹ́nu bí ọba dà lóòótọ́ six méjì ni ó sì dà. Oṣù Ramadan yìí, bàbá wa kábíyèsí ọlọ́njẹ́ àárín yìí pẹ́ àfààní dúnbílẹ̀ ìbádàtì.
دم بالعبادة.
Lọ́ọ́ tẹra mọ́, lọ́ọ́ dún ní mọ́, mà fi sin lọ́hùn. Àwọn ọmọ ìyá wa ń bẹ ní wúrà nísìn. Àwọn ọmọ ìyá wa ń bẹ ní wúrà nísìn. Àwọn tọ́lọ̀ sin lọ́hùn là ń wí o. Àbá àwọn tọ́lọ̀ sí rédèrèdè. Àbámọ̀ à ń lọ ta rọ́ọ̀bù, à ń lọ tóbi. Àwọn ọmọ ìyá wa kan bẹ ní wúrà nísìn. Ń bẹ bí tí fatẹ̀sùbá rẹ̀ lọ́hùn nísìn. Ya Allah, Ọlọ́run àwọn ọmọ yìí. Mo bì ọ́ ni mo ká àwọn ọmọ mi yẹlé Ọlọ́run. Àwọn méjèèjì láì wọ́n jẹ́ wọ́n sẹ́rú ara wọn lọ́hùn. Ya Allah, ìsìn bí Ọlọ́run bẹ́ẹ̀ ló bí ń bọ́ lójú ẹ̀. Obìnrin mi bẹ lọ́hùn nísìnyí, wọn náà bẹ ní wúrà. Ibi ìwọ Ọlọ́run, ọkọ mi ò ní láárí láàrin àwọn yòókù, ọkọ mi ò ní láárí. Ìwọ Ọlọ́run, láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀, òun nìkan ló lọ lẹ̀ kò ní kankan. Ọlọ́run àsì lágbára ní ìwọ náà mọ́ wá pè torí ọkọ mi gan mi wá Ọlọ́run bá ń ṣàánú ọkọ mi. Ẹ wò gan obìnrin rí. Dọ́ńbìlì ìbáàdà ọmọ ìyá mi tó bá jẹ́ mùsùlùmí, Ramadan àìfi ṣeré. Dúní mẹ́sìn Ọlọ́run, dúní mẹ́ ìbáàdà Ọlọ́run, máa gbé Ọlọ́run. Sọ̀rọ̀ rẹ ti yé ọ ni. Ṣé ẹ́ǹdì rẹ ti yé ọ ní mo lọ́ parí ẹ̀ sí? Wọ́n fọba ní ìjọba àdébò ní. Ọ̀pọ̀ nínú ọmọ akéwú tó yanjú tó yẹ kórókóró. Ṣé bàbá kábíyèsí kan? Bàbá wa kábíyèsí o àti bàbá wa ìmáàmù Ṣàngó. Your Royal Majesty, you are welcome to this august occasion, sir. God bless you, sir. Kábíyèsí o. Mo súnmọ́ bá nínú ìgbìyẹ, mo jìnnà sọ́ba nínú ìgbẹ̀fà o. Àwọn àfi lọ bá ń pa o. Ẹ̀yìn ìdílé o.
وكم أصلحت يا عبد الرحيم، جزاك الله oníwàásí àgbáyé.
Àfà tí ọba fẹ́ràn àfà kò ní dáa fún ọ.
جزاك الله oníwàásí àgbáyé.
Bàbá ìmọ̀mọ́ àgbà gbogbo olówó dé, wọ́n tún wá dì mọ́ bàbá wa ti Ṣàngó. Ẹ lọ́kọ̀ ẹ wò fẹ́ ẹ̀yin tò ní bolẹ̀ tìfẹ́ sí. Ẹnu àìsífẹ́ lọ́dọ̀ yín máa nì tẹ́ ń da gbogbo ẹrú ní ọ̀yá àlùbáríkà ó sì kún tẹ́ kí.
أكرمكم الله.
Mo kẹ́kọ̀ọ́ lára bàbá wa máa ń wo lónìí púpọ̀. Gbogbo yòówù tẹ̀yàn lè ké. Ẹ̀yin owó dé ẹ sọ fún ẹ láfa kan lọ sọ bẹ́ẹ̀ nígbà tó wájú. Nábàlá àfa àwẹ̀ ní Bukhari Musa. Bọ́ ọ bá ti ké ìwà gbogbo tó ké báàtì òfò ni.
ما حرمة الشيخ إلا حرمة الله.
Má ti bọ̀ ọbẹ̀ wọn ọ̀dọ̀ Ṣéèkù Sálíwò Arẹ́nilá wa.
وكم أصلحت يا عبد الرحيم.
Oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé, èyí tọ́ba àlọ́ ìwé láwàní sí òun ni tààfà mi Dr. Abdulrahim. Bó o pe bàbá wọn wàásí àgbáyé ní pòfẹ́sọ̀ déédéé ni. Ọ̀pọ̀lọpọ̀ láyé lónìí wọ́n bá náwó mú orin mẹ́rin ní wàásí ẹ̀ báyìí, ẹ lọ yẹ mẹ́rẹ̀ẹ̀rin wò, ẹ bá tó wàásí àgbáyé kan nú ẹ̀.
وكم أصلحت.
Ẹ ẹsẹ̀ kọ́ àwọn ní kọ́mú ti mọ̀ wá ló wàásí àgbáyé. Babalágége ní kọ́mú ti lẹ́ẹ̀mì.
أكرمكم الله.
Ẹ wò ga.
قاموس المواعظ.
Ẹ òun ló wàásí àgbáyé.
أكرمك الله.
Wọ́n wàásí àgbáyé tá a wá sọ yìí. Kálukú náwó wọ́n wàásí àgbáyé ní lérí ìkọ́ tí wọ́n ń jẹ. Tó ń wàásí àgbáyé ńkọ́ tí ẹ̀kọ́. Ọba àlọ́rí wé láwà ní ẹ̀fọ́ báyìí pé mo fi oúnjẹ oníwàásí àgbáyé.
الله. جزاك الله oníwàásí
Èmi tọwọ́ èdè èèyàn, Sheikh Saliu Arami tìyìn ọtọwọ́ èdè èèyàn, Sheikh Kamal ọlọ́gbẹ́bẹ̀ ọtọwọ́ èdè èèyàn. Mi bá ní ma kà wọ́n nílùú tá a wà yìí nísìnyí, àákàkà àti dídákẹ́.
جزاك الله oníwàásí àgbáyé.
Àáfàá tí ọ̀sẹ̀ nìkankan, bàbá wa àgbà lówólé, ó wà sí àgbáyé, kò ní pé ọ̀tá mi ni wọn ò ní tó fi jáde láyé. Ẹnìkan ò sì lè mú òun wà sí àgbáyé wa lọ́tà. Gbogbo èèyàn ni wọ́n kúnlẹ̀ fún. Inú tó máa ń wọ àwa tá a bá tẹ̀lé wọn tá a jọ máa kí wípé à ákìlà mọ́kànlá sàká lè ń kúnlẹ̀, sàká nìyí ọ̀dọ́ yín ló ti kéwù. Àwọn láyé tó máa sọ fún pé sàká nìyí òun lè tún dìde fún. Tòun ti bẹ́ẹ̀ náà kò ní gbọ́fà yọ mọ̀ dìde fún náà ni.
هو النح
Èyí tó bá wá sún èmi mọ̀ bí i sàká tá a nà lẹ́gba ní èmi ò dìde tèmi o. Gẹ́gẹ́ bí ìtẹríba àti ìwà. Bẹ́ẹ̀ bá wá ní ṣé òṣàlì wàhálà ni mi bá lọ jẹ́ ó jogún ẹ̀ lára àfa rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ní jẹ́ ẹ sọ̀rọ̀ sí ti ń wò yín nígbà tí ọmọ tí ó wí ó jogún ẹ̀ lára àfa rẹ̀ ni. Àfa rẹ̀ ò ní kásẹ̀tì mo fèsì fẹ́nìkan.
أديب عالم ورع شجاع.
Àmọ́ bọ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ ọlọ́dún wọn sí àgbáyé. Bọ́ bá fẹ́ mọ̀yàn bá lò ọlọ́dún wọn sí àgbáyé. Bọ́ bá fẹ́ máa bá àti tú ọ̀rọ̀ kalẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí ó sì ní nira ọlọ́dún wọn sí àgbáyé.
أديب واعظ ورع شجاع.
Orí a sì máa wo kí ni rí tó wọn fi ní kọlọ lọ́hùn. Gbogbo àfa tí ì bá wò pé sí ti ń bá jẹ yìí sì ní kọlọ lọ́hùn, tí ń bá wọ̀ yìí sì ní kọlọ lọ́hùn kì í sàfa.
شجاع هو الدرقام oníwàásí àgbáyé. هو الدرقام oníwàásí àgbáyé.
Ẹ dákun, ẹ̀yin ìyàwó alásàlátù, ẹ̀yin ìyàwó alásàlátù, a ti bẹ̀rẹ̀ wá sí. Ẹ dákun, ẹ lọ jókòó lẹ̀, ẹ lọ jókòó lẹ̀, ẹ̀yin ìyàwó alásàlátù, ẹ lọ jókòó lẹ̀, ẹ̀yin ìyàwó alásàlátù. Sàlámà lẹ́kùn yìí ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹlòmíì tó mú lẹ́nu janjanjan, òun tó wí nǹkan míì. Aláǹṣe wá sí lọ́wọ́, ó ti tó. Ọ̀hún fún àtẹ̀ fún wa sí roundabout ẹnu jẹjẹjẹjẹ jẹjẹjẹjẹ ẹ lọ jókòó jàre, my friend.
أديب واعظ ورع شجاع.
Ẹ̀yin ìlú Owódé, inú Ramadan la wà yìí. Gbogbo ẹni tí bá tó ń fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ nínú Ramadan, iná tiẹ̀ ti dọ́kun wájú Ọlọ́run. Wọn ò ní á fi Ramadan ṣe kankan. Oṣù yọ ẹ̀ṣẹ̀, yọ ẹ̀ṣẹ̀, shahrul magfira, shahrul rahma, shahrul afu. Ó kọ mẹ́tẹ̀ẹ̀ta tó kó wáyé náà. Kò sọ́ọ̀sù míì tó kó wáyé, Ramadan nìkan ló kó wáyé.
شهر التقى.
Bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo olówó dé ṣàrò túkọ̀ ẹ̀rí. Oṣù bẹ̀rù Ọlọ́run, oṣù tí ń gbin ìbẹ̀rù Ọlọ́run sí yẹn lọ́kàn. Ọ máa wo mi, wọ́n nìkan sì wà nulẹ̀ tó bá mú tí ọ̀sẹ̀ tí ó rí ọ dáadáa. Ẹ̀wò ṣáàrù túkọ̀ ọmọ àwọn òbí èkó bá mú Ọlọ́run tí wọ́n ń wò mí kọ́, Ọlọ́run tí ń wò mí kọ́. Ìyàwó rẹ̀ ní bẹ́ẹ̀ lórí yìí, ó múra tán, ó ṣe gbogbo ẹ̀ gágágá. Ọba ìbá àti inú àwẹ̀ ni ó kọ́ ọkùnrin mi burú. Màmá Ṣakiru padà wá. Tá a bá ti sínú àwẹ̀ yóò sì tilẹ̀kùn. Obìnrin náà sì nílé kọ̀, àmọ́ nu Ramadan ẹ̀ tó bẹ́ẹ̀. Ó wò ó kájú ni. Àwọn ẹnìkan lọ́wọ́ wá kò ń sùúrù. Bàbá gbàtò ní sílẹ̀ yóò kù 10 àbí kò kù 9. Ẹ dákun, gbogbo òmùra yẹn àfọlọ́ǹbẹ̀ yìí. Ẹjọ́ máa ṣẹnu lẹ̀ kí ẹ ṣe kí ẹ sábà tó wá sí báyìí ní Ramadan. Ẹ ṣàánú wa torí ọ̀nà.
شهر التقى شهر السلامة يا أخي.
Ramadan yìí àkọ́kọ́ oṣù bẹ̀rù Ọlọ́run ọba ni ọkọ máa gbà.
Ìyàwó ọmọ gbà bí ọba ṣe ń kó oṣù. Bàbá ọmọ gbà, ọmọ ọmọ gbà. Gbogbo wa yẹn láwọn gbàwé náà. Bàbá ti jẹ́ mùsùlùmí tá a sì gbọ́dọ̀ ń bọ̀. Bọ́ba fáwọn ẹni tó bá gbà èso ọmọlẹ́yìn àlẹ́ Muhammad.
شهر التقى شهر السلامة يا أخي.
Ah, owó níta wá inú mi dùn, ẹ wọ́n bẹ́ẹ̀ ti farabalẹ̀ dáadáa. Ẹ ní tí máa pe Ọlọ́run tí èèfì máa da yín lóhùn.
آمين.
Ṣáàrù kí ló wí?
شهر التقى شهر السلامة يا أخي. دم بالعبادة دائما إخواني.
Bàbá ìmọ̀mọ̀ wo de ẹ máa gbọ́ dábàá mi o.
دم بالعبادة دائما إخواني.
Bàbá ìmọ̀mọ̀ àgbà lówó dé. Ẹ máa gbọ́. Ó ní oṣù yìí àìfi sí é.
شهر السلامة يا أخي.
Oṣù kẹ́kẹ́ oṣù táwa nù ẹ̀.
دم بالعبادة دائما إخواني. دم بالعبادة دائما إخواني.
Ó nínú oṣù tá a wà yìí.
دم بالعبادة.
Àìfi ta lúdò rárá.
دم بالعبادة.
Àìwá kó díráfìtì káwá sàgbárí bí ìsàsùn yóò ló ń jẹ.
دم بالعبادة.
Káwá pètì díráfìtì. Àfàtọ̀ wáìtì yìí lákùnjẹ mọ́rí kábíyèsí. Àfà yìí sit down. Sit down.
دم بالعبادة دائما إخواني.
Àsín lọ.
دم بالعبادة دائما إخواني.
Àtẹ̀dúnmílẹ̀ dàtí dáìmọ̀ ìfìwání. Ẹ̀yin náà wá wí bẹ́ẹ̀.
دم بالعبادة دائما إخواني.
Àyè fosù Ramadana máa lọ gbá snooker. Èyí rè ò gbénu. Ọwọ́ lọ ń gbàgbé Ramadana, ọwọ́ á mú sẹ́bí dọ̀ kásẹ̀tì jẹ́ fẹ́ mi. Òfin sínú ilé kòtò ayé àti kòtò àlìkìyàmà àti kádàrá tó ti mọ́rú kádàrá tiẹ̀ bó lórí gan o tún gba kásẹ̀tì kádàrá wálé. Bó kúkú re ni mo ní kúkú re nínú kádàrá èèmà kádàrá kan tó wá fẹ́ wò yìí. Ọwọ́ àtò gbogbo ẹ̀jọ́ wá fúnra rẹ̀ táìmù pé bàtà bá fi wọ kásẹ̀tì mẹ́tẹ̀ẹ̀ta yìí tábà wá fi sẹ́ni dọ̀ lé ìsinú gbọdọ̀ tó láì sí lọ́hùn. Ìjọ Ramadan ti di one làwọn kan ti kó lé, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fọmọ lẹ̀, wọ́n bẹ̀rù mọ́sálásí, wọ́n mọ bó nílé wọ́n ti rí, wọ́n mọ bó níyàwó wọ́n ti wà, wọ́n mọ bó lọ́mọ wọ́n ti wà. Kí ni wọ́n lọ sẹ́nu mọ́sálásí ni? Wọ́n lọ bẹ̀ Ọlọ́run. Ọwọ́ àdìjọ́ tí ó di pé ọ̀la lọ́dún wọ́n ti wá wáyé. Ìwọ́ wá yòókù lé ọ̀ǹta lúdò, ọ̀ǹgbá snooker, ọ̀ǹta scrabble, gbogbo lúdò lọ́ta tán. Olùsílẹ̀ lómi bàbá kábíyèsí ọmọ lúdò tàbí ọ̀dà ọmọ kan six méjì elórí ibú láì láṣẹ lẹ́nu bí ọba dà lóòótọ́ six méjì ni ó sì dà.
دم بالعبادة دائما إخواني.
Ẹ̀yin àfọ ẹ̀ wíwẹ̀.
دم بالعبادة دائما إخواني.
Oṣù Ramadan yìí bàbá wa kábíyèsí ọlọ́njẹ́ àárín yìí gbẹ àfààní dúnbílẹ̀ ìbádàtì.
دم بالعبادة.
Lọ́ọ́ tẹra mọ́, lọ́ọ́ dún ní mọ́, màfi sin lọ́hùn. Àwọn ọmọ ìyá wa ń bẹ ní wúrà nísìn. Àwọn ọmọ ìyá wa ń bẹ ní wúrà nísìn. Àwọn tọ́lọ̀ sin lọ́hùn là ń wí o. Àbá àwọn tọ́lọ̀ sí rédèrèdè. Àbámọ̀ à ń lọ ta rọ́ọ̀bù, à ń lọ tóbi. Àwọn ọmọ ìyá wa kan bẹ ní wúrà nísìn. Ń bẹ bí tí fatẹ̀sùbá rẹ̀ lọ́hùn nísìn. Ya Allah, Ọlọ́run àwọn ọmọ yìí. Mo bẹ̀ ọ́, mo ká àwọn ọmọ mi ilé Ọlọ́run. Àwọn méjèèjì láyé má jẹ́ wọ́n sẹ́rú ara wọn lọ́hùn. Ya Allah, ìsìn pé Ọlọ́run bẹ́ẹ̀ ló bí ń bọ́ lójú ẹ̀. Obìnrin mi bẹ̀rẹ̀ òun nísìnyí, wọn náà bẹ̀rẹ̀ ń bọ́ra wípé wọ́n lọ́wọ́ ọkọ mi ò ní láárí láàrin àwọn yòókù, ọkọ mi ò ní láárí. Ìwọ lọ́hùn láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀, òun nìkan ló lọ lẹ̀ kò ní kankan. Ọlọ́run àsì lágbára ní ìwọ náà mọ́ wá pè torí ọkọ mi gan mi wá Ọlọ́run bá ń ṣàánú ọkọ mi. Ẹ wò gan obìnrin rí.
Ramadan àìfi ṣeré. Dúní mẹ́sìn Ọlọ́run, dúní mẹ́ ìbáàdà Ọlọ́run, máa gbé Ọlọ́run. Sọ̀rọ̀ rẹ ti yé ọ ni. Ṣé ẹ́ǹdì rẹ ti yé ọ ní mo lọ́ parí ẹ̀ sí? Wọ́n fọba mi ìjọba àtẹ́kò ní jẹ́ kalẹ̀, wọ́n yọ dànù ni. Wọ́n yọ dànù, wọ́n bẹ̀rẹ̀ lómi ha, ayé sì jáyé lọ. Wọ́n jẹ ìmáàmù mi, àtẹ́sẹ̀ rẹ̀ ó sùn kì, ìjà dé ẹsẹ̀ rẹ̀ sì sùn kì. Wà ní mọ́kòdòrò ìdí bẹ́lọ́wọ́ ẹ̀yìn àfa wọn túlẹ̀ fún lẹ́sẹ̀ bá sùn kì. Bàbá dóyà àtàkùn kì báyìí, òun náà wá ta gbogbo bẹ́ẹ̀ ẹ yà pa mi bọ́kẹsẹ̀ kan náà mọ̀mọ́ yìí ń sàlùsẹ̀. Bàbá màgbé yóò sùn kì ṣé yọ lọ. Kí ni kádàrá rẹ jẹ́ ọmọ bọ̀ ọ́ lẹ́rù? Jẹ́ jìnnìjìnnì kádàrá tó ọmọ jẹ́ ọmọ bọ̀ ọ́ lẹ́rù. Òun rí jẹ lọ́wọ́ báyìí, sọ tọrọ jẹ gbẹ̀yìn lọ́sàn-án, jẹ́ ọmọ bọ̀ ọ́ lẹ́rù. Olówó lọ́wọ́ tó ọba kọ́ ọba kò owó lòún mú ẹnìkan wọ́n bí òun náà bí wọ́n ti bí òun náà ọba kọ́ ọba kò eré rẹ̀ pé ju tiẹ̀ lọ kò sí nǹkan kan yóò tọrọ jẹ yìí. Tá a sọ fún ọ pé wọn náà ní tọrọ jẹ kó tó wọlé. Kádàrá tá a rí, kádàrá tá a mà, níṣẹ́ tẹ̀lé wá kí a sì mà. Níbo ló ń lọ gan kò yé ọ. Ọlọ́run wá ju oṣù yìí sínú oṣù méjèèjìlá. Èyí tá a bẹ̀rẹ̀ lọ́la nísìnyí, ṣé lónìí ní òkè ogun?
Akramakallah.
Òní àkọ́kọ́ Ramadana.
Ìgẹ́ ìgẹ́ ní àárín Ramadana àforíjì ni.
Wá dúró orí àárín Ramadana làwa wà yìí, àforíjì ni gbogbo àlẹ́ yóò ta lè dá Ọlọ́run ní ìmọ̀ wò yìí. Wọn ò ní kọ́ kalẹ̀. Kì í ṣe kó gérí èèyàn o bíi tìlú kan, Ọlọ́run sì kì í sọ̀dọ̀ wa.
Dùn bí ìbádàtì dáìmá ikhwani. Dùn bí ìbádàtì dáìmá ikhwani.
Mẹ́wàá àkọ́kọ́.
Ìgẹ́ ìgẹ́ ní.
Mẹ́wàá tí ó ti wá fẹnu sọ mẹ́wàá lálẹ́ yìí.
Àforíjì ni.
Bàbá wa ìmọ̀ fún àgbà gbogbo owó dé mẹ́wàá tó wá kù dágbà ni wọ́n ń kọ́ rí.
Ìgbẹ̀yìn Ramadana àṣẹrù dọ̀mọ́.
Wọ́n wá sẹ́nu dọ́mà. Ọmọ náà bẹ́ẹ̀ ni wà. Àmọ́ lọ́wọ́ wò ní hàbà. Tòun ti bẹ́ẹ̀ náà, àwẹ̀ ló gbà ló pọ́n dáadáa yìí, ìrún ló kíyà. Àṣẹrù dọ́mọ wàá ṣẹlẹ̀ lọ́la báyìí. Ọlọ́run ní wọ́n sọ dọ́mọ. Ọ̀gbọ́n náà mọ́.
Àkọ́kọ́ Ramadana ìgẹ́ ìgẹ́ ní.
Gbogbo ẹ̀yin gbogbo dé àkọ́kọ́ Ramadan ìgẹ́ ìgẹ̀ ni gbogbo ilé ọlọ́wọ́ kẹ́yìn yóò sì gẹ̀yìn.
Àárín Ramadana àforíjì ni.
Ẹ̀yẹ́ mọ̀ yàrá mùsùlùmí nínú owó dé ta wà lónìí táwẹ̀ di kíni rí tí ó di 20 àbí. Ọlọ́wọ́ fèrè jì gbogbo yín.
Ìgbẹ̀yìn Ramadana àṣẹrù dọ̀mọ́.
Ọlọ́wọ́ wọlé àwọn àgbàlagbà tá a jókòó tí wọ́n yìí kò ní ṣe wá lọ́mọ náà.
بشرى لنا يا أمة الإسلام في شهرنا رمضان يا إخواني، في شهرنا رمضان يا إخواني.
Eríire wa nù ní gbọ́dọ̀ ní oṣooju wa ẹ wọ́n lọ́ta ti bẹ̀rẹ̀ Ramadana àkọ́kọ́ báwo tí wàá bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ lèmi ń jáde lọ́rin yìí tún padà lọ́rin torí ṣe wáàsí alẹ́. Wáàsí alẹ́ mi ó gbé bí awà yìí mì lẹ́ẹ̀mẹrin fọba adámọ̀tọ́ wá gbọ́ wáàsí. Bẹ́ẹ̀ ni gbogbo bí mo lè lọ àfi tó bá yẹ pé mo travel out lọ́yà kù ń wálé ń padà sí lọ́rin lọ sí wáàsí fún wọn torí pé àwọn lèmi ń ṣe wáàsí fún lọ mádàmà fi mọ̀ pé nìkan bẹ tí wọ́n ń pè Buhari. Lánàá a kò ní orílẹ̀ Òṣòdì, mo wá bọ́ sí Mùṣín, ń bẹ́ Mùṣín àwa kò bẹ̀ láago 6 gẹ́gẹ́ wọn ní mọ́tò Ìlọrin yá. Àwa wọ̀ lọ láago 10 kù ìṣẹ́jú 3, àwa gbólé alọ sọ̀kalẹ̀ sí wàásù bẹ́ẹ̀ ni inú wọn dùn gbà wọn lọ pé ha àwọn tó wà láì wọ́n dé ìmọ̀tàn tá a mọ mọ̀tọ́ lọ́wọ́ ó wù mọ́ mi lánàá wọn.
Ṣé bá a ti ń ṣe yìí lára àlìjánnà? Àwa là ń búra wa yìí. Bá a bá ti ọ̀bẹ bọ́ ọkàn ẹlòmíì yá yìí nísìnyí àwọn àfa kéékèèké wọn tá a bá lanú ẹ̀ ntẹ́ bá bẹ̀ ní kíni wọ́n á wí èyí tí wọ́n ti pàdájì bá sí eré ẹ̀ lọ́ dàrú.
بشرى لنا.
Eríire gbogbo wa, eríire wa, bàbá wa, eríire wa.
يا أمة الإسلام.
Gbogbo àwọn tá à ń gbé la ilaha illallah, gbogbo àwọn tá à ń sálámà síra pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, tí wọn náà dáwọ́ pé wa aleyka salamu wa rahmatulahi wa barakatu, eríire gbogbo wa.
في شهرنا رمضان يا إخواني.
Fi shahrina Ramadana ya ikhwani, ọmọ ya mi, inú oṣù Ramadana tá a wà nù ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹra yín, ẹ mójú kú o, ẹ jẹ́ bá Ramadana lọ.
في شهرنا رمضان يا إخواني.
Bàbá wa gbà fún gbogbo wa, bàbá wa ìmáàmù àgbà fún gbogbo owó dé ẹ̀rí ni. Àwẹ̀ kínní tá a gbà, a sin òkú. Àwẹ̀ kejì tá a gbà, a sin òkú. Àwẹ̀ kẹta tá a gbà, a sin òkú. Lónìí wọ́n tún sin òkú títí tọ́gbọ̀n Ramadan ó fi pé. Àwọn kan bẹ yóò jẹ sàárì, ó di inú sàárì ló ti sínú. Àwọn kan bẹ yóò sínú, yóò máa palẹ̀ mọ́ pé wọ́n jẹ sàárì, kò ní jẹ sàárì, nínú sàárì ló ti jẹ. Èwo lọ́mọ tọ́lọ́ ń kọ́ mọ́ nínú èyí tó sẹ́kù tá a gbà yìí? Èwo mọ̀ tó kọ́ mọ́ mi Bukhari Musa ló fi jẹ́ pé tá a bá dì mọ́wọ́ kankan kan pé kò ní tán, ẹ̀já da kínní nù. Àwa tá a kú tá yóò máa sáyé lọ. Ìlà jòkó là ń ṣe wá sí ẹ gbogbo wa lápọ̀ yìí. Àwọn kan ti kú láàárọ̀ yìí nígbà tí èsè bí wa ò já mọ̀. Definitely báwa ló ti kú jọ kan táwọn kan ò ní mọ̀. Ọwọ́ aka àárín ìwà àtọ́lọ́hún bó ló ṣe sí. Alhaji wa Yusuf Murtada, deputy state chairman, ọmọlúwàbí èèyàn, ìjà ọmọdé tó kó wa wáyé lónìí. Mo sì bí wọn ti dé ní àárín wọn. Òun dà á, ó sì mara fi pamọ́ òun náà ní bí ó ti máa bọ̀ sí inú, ó sì burú bí ó ti rọra máa bọ̀ sí inú, kò sì ṣe é ká mọ́kọ́ náà. Ọlọ́wọ́ wọlé àwọn bàbá wọ̀nyí, ọlọ́run kọ́ wọlé àwọn bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà náà, àwọn tún lọ kàn wá wọlé gbogbo àwọn ọmọ kí tá à ń kó bàtà àwọn tá a jòkó tì í, ẹ̀mí rí ó kù ju tàwọn tó bí ọ lọ.
آمين.
O sì ní ṣubú dànù.
آمين.
Lọ́jọ́ pé abẹ́yà yín gbogbo àwọn tá a kọ àpò wọn, bí wọ́n bá ti dé jẹ́ àmọ́ àmọ́ wọn á kọ àpò wọn.
رمضان.
Bàbá kábíyèsí náà rẹ́rìn ẹ̀tẹ̀ tí wọn kàtà ń pè ní àpò àpò wọn, àpò tí yín náà.
في شهرنا رمضان يا إخواني.
Ó ti rí nù.
في شهرنا رمضان يا إخواني.
Bàbá àgbà fún òdu owó dé èdè bá gba níwàásí lọ ní wọn dàbí kí n lọ lé yín kí n lọ sùn. Ẹ dá léèyàn púpọ̀, ọlọ́wọ́n ní da ọ̀rọ̀ yín rú.
آمين.
Alhaji Yusuf Murtada, deputy state chairman, wọ́n ló kó gbogbo wa yìí wá sí ríire lónìí. Ìjà ọmọdé, ọmọlúwàbí èèyàn, ìwọ ló kó gbogbo wa yìí pé ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run. Eríire ibẹ̀ ní orí, ìwọ ló lé eríire ibẹ̀ nísìnyí níwájú Ọlọ́run. Kí ló wàá fàyè tiẹ̀ sí? Àsìkò rẹ kí ló fi ṣe? Ìgbà rẹ kí ló fi ṣe? Ewé rẹ kí ló fi ṣe? Kó tó wá dẹ tí ò ní lè ṣe kankan mọ́. Ẹ yẹ kó ti mú kan. Àfọ ọlọ́jẹ́.
أكثر من الزاد.
Ọmọ ìyá mi tó wá gbọ́ wá sí lónìí. Lábẹ́ ọ̀bùrẹ́là bàbá wa ìmọ̀ bá gbà gbogbo olówó dé. Ètò ọ̀fẹ́ mú lọ lónà mọ̀ fẹ́ wí.
أكثر من الزاد.
Ìpalẹ̀mọ́ rẹ yóò pọ̀, jẹ́ kí ìpalẹ̀mọ́ rẹ ó pọ̀. Ìpèsè rẹ yóò pọ̀. Ìpèsè tí wọ́n wíwèé ṣe kọ́ lọ yín ẹran lọ́rùn kọ́ lọ tí bọnú odò. Ìpèsè rédèrèdè lèyí o.
Ìpalẹ̀mọ́ rẹ lọ́dọ̀ Ọlọ́run jẹ́ pọ̀.
فإن الطريق وعر.
Torí pọ́nà tá a gbà débi à ń lọ ni ọ̀nà tí ọ̀rọ̀ ọ̀rùn ní gbàgùngbàgùn ọ̀nà ni. Èyí ṣe tí fi jẹ́ gbàgùngbàgùn ọ̀nà, á wò sàká rẹ, á wò ìwà rẹ, á wò ìrìn rẹ, á wò ọ̀rọ̀ rẹ, á wò àníyàn rẹ. Wọ́n náà wo bus stop tá a tò kalẹ̀ kó tó wà níbi ọ̀nà.
والسفر بعيد.
Kí ló ń?
والسفر بعيد.
Ìrìn àjò rẹ ó jìnnà. Ìrìn àjò rẹ jìnnà wọ̀ ya mi. Ìrìn àjò gbogbo wa yìí jìnnà. Níjọ́ la lọ, àsìkò wo ni ó jẹ? Òru ni àbí ìdájí? Ìdájí ni àbá àárọ̀? Àárọ̀ ni àbí ìyálẹ̀ta?
سفري بعيد.
Ajẹ́tùmọ̀bí.
وزادي لا أبلغني.
Àfáwọn ará ni àfáà ni ha ìrìn àjò mi.
بعيد.
Ìrìn àjò mi jìnnà púpọ̀.
وزادي لا أبلغني.
Ntí mo wá tọ́jú kalẹ̀ tí mo fẹ́ gbé dání. Sẹ́wọ̀n yẹn wà tíráfù yóò gbé kalẹ̀ ní aṣọ tó máa wọ̀ ni oúnjẹ tá a máa jẹ èèyàn sà bàbá ní àlìkìyàmà náà ó pèsè àlìkìyàmà kalẹ̀. Sẹ́wọ̀n ní pèsè àlìkìyàmà kalẹ̀? Ọ̀fẹ́ lọ palanga lásán ni. Bẹ́ẹ̀ náà ló sì pàdé ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá bí pé tara ayé rẹ̀ bàjẹ́ láyé àtàlìkìyàmà jù ẹlẹ́ni tí èkí wákàtí márùn-ún. Lágbájá lówó kò ní ma ẹ sáà mú lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni èyí wọn ò sí ní ojú títì. Ọkọ lè kọ̀ mọ́ ní nǹkan kan mọ́tọ́ mà kọ́ mọ́ nídìí ó ti mọ̀ ti ta gbogbo ẹ̀ kì í sí kì ayé rẹ̀ ọ̀bàjẹ́. Bàbá wa lówó ní ẹni ayé rẹ̀ bàjẹ́ tálíkì àmọ́ rẹ̀ bàjẹ́ òun lẹ tí ọba wa kí wákàtí márùn-ún ó sì pé ààrẹ ní mùsùlùmí. Tó o bá ń jẹ́ mùsùlùmí tó o bá ti máa kírun wákàtí márùn-ún o ò lè lọ́dọ̀ Ọlọ́run dé.
سفري بعيد.
Sọ ọ ọ tó ọ̀ ń kanú kẹ́kẹ́ sọ́nà ń kó tó ṣe tọ́ba sí. Bọ́bá bẹ́ẹ̀ ṣàbùrú òsì ronú ẹ̀ wò. So bí masáyé ni. Bọ́bá bẹ́ẹ̀ ṣèkà òsì ronú ẹ̀ wò. So bí masáyé ni. Bọ́bá bẹ́ẹ̀ bàtẹ̀yàn jẹ́ òsì ronú wò. So bímọ ni. Àwọn ọmọ wọn jẹ́ ìta bá ṣe láyé ó reflect lára àwọn ọmọ wa ọgbà pé ni. Èyí tí bàbá mi ṣe lèmi jẹ yìí. Ìwọ́n tó bá sì jọ máa ké ọ̀la ni ọmọ dùn lára àfa lẹ́yìn àfa mi ọ̀la mi ní sàmì. Ntí ètò wa sábà ṣẹlẹ̀ sọmọ kéwù ṣẹlẹ̀ sí mi.
أكرمك الله.
Èmi mo ṣe yídímọ̀ ọ̀gá, mo sì ṣe yídímọ̀ ọmọ ṣẹ́. Ilé ọjọ́ jásí pé yìí ṣe é lé kẹ́nìkan máa bú mi nísìnyí wá pé mo fèsì à ọlọ́mọdé ṣàgbákò kí ni àwọn abẹ̀ wọn ta ló kù tẹ̀ ẹ̀ bú láyé nísìn. Gbogbo àwọn kàrìnkàrìn àbá rẹ ti bú tán ẹ wá lẹ́ kúre níbo lẹ́ ti kúre. Gbogbo àwọn bàbá tàná bàbá ti jẹta ẹ̀ sì ń hó sọ lára wọn. Ẹ yẹ wa bàbá kábíyèsí ni wọn bẹ láàrin wa yìí níjọ́ tí bàbá ń bẹ lọ́mọ ọwọ́ kínkínní Ọlọ́run ti ń wò pé èyí sì gbódùlé ọ lọ́wọ́ ọ máa pàṣẹ nílùú téèyàn àtòsóòlù ọba àwọn oníbẹ̀rẹ̀ lọ́wọ́ wa yìí. Ẹ̀yin àjẹ́ yányán kọ̀mọ́ndà yìí ṣì fún yín òun la jókòó jì.
سفري بعيد.
Àtọlọ́bẹ̀ àtọlódó àtọkùnmà ọba yìí la jókòó tì.
سفري بعيد.
Àfààní ní àjò méjì náà.
وزادي لا أبلغني.
Àwọn àfa ọlọ́mọdé lé àwọn àfọ ọ̀dà oró.
آمين.
Ó ní wàsáàdì láwùbá lọ́wọ́ ni.
وزادي لا أبلغني.
Ẹni tí mo sì palẹ̀ mọ́ ni kò lè tó mi rìnrìn àjò yìí.
وقوتي ضعفت والموت يطلبني.
La ilaha illallah.
وقوتي ضعفت والموت يطلبني.
Agbára mi pọ̀ Ọgbọ̀n ọdún àrà tó wù ọmọ ọ̀dá. Àmọ́ bá ọba ti lọ máa 40 years. Má wọ ẹ̀mí tútù mọ́. Ọ̀ làágùn ẹsẹ̀. Tí wọ́n bá gbé mo láìpẹ́ omi tútù yẹn, mo wá tẹ́rí sí i. O ti above 40, ò ń ṣera rẹ nù. Ọ̀ padà máa fi gírìn. Éèjì rẹ oṣù méjì tó bẹ́ẹ̀.
وقوتي ضعفت والموت يطلبني.
Bó ti rí nù.
وقوتي ضعفت والموت يطلبني.
Gbogbo ẹ̀yin lọ́gàá lọ́gàá tẹ̀ wá mí. Gbogbo tí ń jọ̀gá tó wà mí. Tọ́lọ̀ ń kẹ́yìn bẹ́ẹ̀ bá jẹ́ àwọn ọmọ sẹ́yìn yóò benefit lára yín ẹ̀ lè pàdé Ọlọ́run dáadáa. Kọ́sọ́mọ́ tó lè dá. Ọmọ sẹ́yìn rẹ̀ nílẹ̀ ilẹ̀ yìí. Ọ̀n lọ wúwúrà lọ́dọọdún. Ọ̀n lọ Mọ́kà lọ́dọọdún. Ìwọ àti ìyàwó, ìwọ àtọmọ. Ọmọ sẹ́yìn rẹ̀ tálíkà ni kọ̀rẹ́ nìkan tí ó fún ní kankan. Kò lówó àti kọ́lé kan bèlè yọ̀ lọ wúwúrà. Mú un dání. Bọ́dọ̀ òun náà ebi yóò tún mọ ọbọ̀ gbé báàgì náà ni. Kí ló wá dé? Kò ní ṣọ́ọ̀ṣì bàbá, kò ní ṣọ́ọ̀ṣì, yóò kọ́nà yóò tó kó fóònù. Gbogbo ẹ̀yin tẹ wá ní láárí tẹ̀sí láwọn ọmọ ẹsẹ̀ tẹ̀ bá dáwọn ọmọ ẹsẹ̀ yóò benefit lára yín. Ọ̀dọ̀ Ọlọ́run yín dídé ò lè rọrùn.
ليس غريب غريب اللحد والكفن.
Mọ̀jà ayé àpò mi tó ń bá lọ tẹ́lẹ̀.
سفري بعيد وزادي لا أبلغني.
Ẹni agbẹnure lọ́wọ́, agbẹnure lọ́wọ́, ó ní kwérì tí ó dáhùn ọjọ́ ọlọ́jọ́ kíá mọ̀. Chairman local government máa gbádùn lọ́la yìí ní ọ̀ dáhùn kwérì wájú ọlọ́jọ́ kíá mọ̀. Ẹ̀yin senators, ẹ máa jẹ fìlà kí kẹ́ ẹ máa kú firifiri kí kẹ́ ẹ máa rántí wa mọ́. Nígbà tẹ́ ẹ̀ wá tí wọ́n lẹ pósítà yìí wọ́n pé aláàánú mẹ̀kúnnù eré yín ọ̀dà àti ìsà aláàánú kankan. Àti kẹ́ ẹ wọlé tẹ́lẹ̀ fi ń bọ̀ wá lówó, ẹ wọlé tẹ́lẹ̀ nìkan ò rí yín mọ́. Ẹ dáhùn pé ìjọ àlùkìyámà.
سفري بعيد.
Ajẹ́tùmọ̀ bí gbogbo gómìnà stéètì yáyá, gbogbo gómìnà stéètì èyí tí ń rí gómìnà tí ń ṣiṣẹ́. Àwọn tí bá ń dí ẹja máa mọ̀ wọ́n, ẹ má kó wọn sí kọ́nà o. Bàbá fídíò yìí láti gẹ̀rẹ́ náà. Ìwọ ọmọ kọlu kámẹ́rà kámẹ́rà ká ọ jẹ gbèsè. Èyí tó ń rán kí lójú kan. Yusuf, àwọn tó bá gbé wọn ti ń dé táàrí àpò wọn pọ̀ ẹ̀tù wọn wájú. Ń bọ̀.
سفري بعيد وزادي لا أبلغني.
Gbogbo ẹ̀yin tá à ń dé o, à ń kí yín o, ẹ káàbọ̀ àti bẹ̀rẹ̀ wá sí ni.
وقوتي ضعفت والموت يطلبني.
Ẹ máa gbọ́ àwọn àfáà tí wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ, bàbá àwọn àfáà àgbà ọlọ́jà á rí yín pé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ púpọ̀. Ẹ̀yin àfáà, ó ní ìrìn àjò mi jìnnà ní tí mo sì parí ìsìnkàlẹ̀ tí ń fi rìnrìn àjò.
وقوتي ضعفت.
Kò lè tó mi rìnrìn àjò. Yóò da fún ọmọ ìyá mi.
وقوتي ضعفت
Agbára mi orí àmọ́ ike kéwù ní sọlá àfa ń tẹ̀lé ọ lẹ́yìn.
وقوتي ضعفت.
Agbára mi ló sì ti lọ lẹ́yìn. Níbẹ̀ mo ti yà lọ́kútọ́ bá dọ̀ ọmọ 40 ọdún tó tún wá múra kankan kan sísì náà. Ikú tó ọ̀fẹ́ kú ló kù. Èyí tó ṣe tó fi wọ 40 sínú òtó. Ẹ̀tún wá lọ pàdé gílọ́ọ̀bù. Wọ́n lè ẹja mi bẹ́ẹ̀ wọ́n lè rí ẹja mi. Wọ́n ní Ọlọ́run wọ́n ti kọ̀ mọ́tẹ̀lẹ́. Wọ́n lè rí ẹja mi tó ṣe àtúndé ìjókòó yìí. Gbogbo eyín mọ́kà tẹ wá lọ sí tẹ tàwáfù tómi ṣe pẹ̀lú yín tó lóun ṣe làbẹ́ẹ̀kà. Àwọn aláṣẹ wa wọ́n sọ ẹnu ọ̀kan gbà wọ́n lọ mọ́kà níbẹ̀ tí làbí ní àwọn aláṣẹ wa, àwọn bàbá wa lọ́hùn wọ́n sọ ẹnu wọn. Làbẹ́ẹ̀kà lọ́mọ làbẹ́ẹ̀kà lílá fi kúrè sí wọn ní kò ní dá wọn.
سفري بعيد.
Ẹ wà wọn aláṣẹ wa.
وزادي لا أبلغني.
وقوتي ضعفت والموت يطلبني.
Bó ti rí nù.
وقوتي ضعفت والموت يطلبني.
Gbogbo ẹni Ọlọ́run pé tọ́gbọ́n lálé lọ́wọ́ tuntun wá ṣe báyìí pé yẹ màá jẹun lọ́jọ́ alẹ́ mi ni, màá ṣọmọ lọ́jọ́ alẹ́ mi ni. Àwọn mọ̀láyíkà tó dúró tì ọ́, gbogbo wa la ní mọ̀láyíkà méjì méjì, kò síbi tá a wà wọ́n pẹ̀lú wọn ni wọ́n bẹ yà yìí, wọ́n dọ́pọ̀ àwọn èèyàn torí méjì méjì lẹ́nu kọ̀ọ̀kan ní, wọ́n sì ń wò bí ní sọ̀rọ̀. Wọ́n àwọn onímọ̀ àṣàyè lọ́jọ́ alẹ́ mi ni. Ọ̀ èè dalẹ̀, ọmọ ọdún mélòó ni ọ̀ ò tí ì dalẹ̀ èè dàyílà kí ọmọ tí wọ́n hàpù lẹ́yìn àyílà àbí inú ayé kan oṣù yìí kọ́ ni. Àwọn onímọ̀ náwó dọjọ́ kú mi ni tá a sọ bẹ́ẹ̀ fún ọ. Sàbárí.
سفري بعيد وزادي لا أبلغني.
Abẹ́lẹ́dọ̀ Alhaji Yusuf Muritadọ, Deputy State Chairman.
وقوتي
Ní ìjà ọmọdé. Ìjà ọmọdé. Ìjà ọmọdé.
سفري بعيد.
Owó dé ọ̀tà láwa yìí.
سفري بعيد.
Lónìí táwẹ̀ ọ̀fẹ́ nu sọ 20 gbìn.
سفري بعيد.
Lọ́la ń bọ̀ láwà ní. Ọ̀la àsinmi. Ìjọ tó Ramadan ti bẹ̀rẹ̀, máa sinmi lọ́la. Ọlọ́run mo dúpẹ́ tèmi o. Ẹ̀yin ọmọ kéwú. Gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn afa. Ẹ sìn wọ́n dáadáa o. Ẹ sìn wọ́n dáadáa. Kọ́là yóò lè bá good. Ta ló dé? Ah, Sunday Dagboru. Àgbàdo adákẹ́ wá sí ìgbà tó dé. Alhaji Abdulgani Koko Zaria Zagaza American boy òun ló dé yìí. Wá kí bàbá wa ìmọ̀ àgbà lówó dé. Bàbá wa ìmọ̀ àgbà gbogbo ìlú yìí. Bàbá lọ́lọ́wọ́n ní fi kankan sí ọ. Máa bọ̀ wọ́lọ́wọ́lọ́ báwọn. Àfàwọ̀ àgbà sáájú àárẹ̀ ni. Ee, kábíyèsí nù ni. Ẹ ọlọ́njọ́ da fáwọn ọmọ tiwa náà. Ààrẹ ni sáábí. Lọ́jọ́ kò. Ẹ wọ́n máa kó jẹ ní wọn lọ nà, wọ́n lọ nà ó straight. Ó nà. Àwa náà nà. Àwa náà sì wá nà. Àná àròyé yìí ló jẹ́ àtóbi. Àná. Ẹ jẹ́ máa rí Koko Zaria. Ó sì máa rìn, ẹ̀ ń múra tí ń lọ lọ́rin ló dé. Ẹ̀yà fọ́tò ẹ̀kẹ́ tètè kó wájú ẹ̀ dákun. A ń tí ṣàdúrà fún ọ̀rẹ́ mi Akásọ̀dà ọmọlúwàbí èèyàn. Agbádùn ara wa, àjọ jẹ́ ní èyí pẹ̀lú ẹ̀ àjọ ń ní abúlé ẹ̀gá. Inú rẹ̀ ọmọ dùn. Ọlá àfa mi wájú Ọlọ́run. Ọlá gbogbo àwọn bàbá wa ní Ọlọ́run tá a jókòó tì. O ò ní tẹnu gbóbi ọwọ́. Insha Allah. Àmọ́ mo ṣe kílà fún èyí tí pàṣọ kórè mi lọ́wọ́ ìyá fún bẹ́ẹ̀. Ìjọ orí ti pàṣọ. Lọ́jọ́ kólẹ̀. Ẹ́ ìyá inú kórè yẹn wọlé sí. Lọ́jọ́ kólẹ̀ àlùbáríkà rẹ̀ ọmọ pọ̀. Ẹ jàmbá ẹ kí mo ṣe Ọlọ́run pé Allah.
Allah.
Mo ṣe fẹ́ kọ́ Ọlọ́run dáadáa ni.
Allah.
Ẹ pé ẹlẹ́kẹta kí wọ́n máa ń tapá pẹ̀lú.
Allahu Akbar.
والسفر بعيد.
Àfààní bàbá kábíyèsí, àfààní ìrìn àjò mi ó jìnnà.
وناكد العمل بسيط.
Àfààní wíbẹ̀ yìí ó ní ìrìn àjò mi jìnnà. Ìwọ wá ta kú síbi tó wà. Ọwọ́ wípé màá jẹun dọjọ́ alẹ́ mi ni tá a sọ bẹ́ẹ̀ fún ọ. Màá lówó dọjọ́ alẹ́ mi ni tá a sọ bẹ́ẹ̀ fún ọ. Ó rí kádàrá. Ó lè tọrọ jẹ́gbẹ̀ẹ́ yín.
الله.
Àwọn kan ní ju tiẹ̀ lọ lánàá. Táwọn náà wípò tí wíwú pé màá sọmọ dọjọ́ alẹ́ mi ni. Ọ tọrọ jẹ́gbẹ̀ẹ́ yín ni.
وناكد العمل بصير.
Kí ló wí?
وناكد العمل بصير.
Ẹni tí ó sì túṣẹ́ èmi pẹ̀lú rẹ wò, Ọlọ́run tí ó túṣẹ́ wa wò, Basir, òun rí náà ojú tiwa lọ.
وآخر نومك إلى القبر.
Ọmọ ìyá mi, oorun kọ́ la wá fàyè sùn. Sùn níwọ̀n, sọ oorun rẹ nínú sàárè. Àwọn kan ti sùn láti 2,000 years, wọ́n sùn lọ́wọ́ nínú sàárè rẹ̀. Àwọn kan ti lọ 300, àwọn kan lọ 3,000, àwọn kan lọ 300, wọ́n sùn wọn lọ́wọ́. Sọ oorun rẹ nínú sàárè, fàyè sí tọ́lọ́.
وفرحك إلى الميزان.
Mọ́yọ̀ láyọ̀ jù, bàbá olówó, mọ́yọ̀ láyọ̀ jù, bàbá onípò, má fi ipò rẹ, má fi ṣe fáàrí, má fi ṣe fáàrí o. Sọ ayọ̀ rẹ di jọ́ àlìkìyàmà, sọ ayọ̀ rẹ di ibi tá a ti wọ̀n sún wa.
إلى الميزان.
Sọ ayọ̀ rẹ ń tọ́ yọ̀ sọ di ibi tá a ti wọ̀n sún wọn ṣe wa.
وشهوتك إلى الجنة.
Adùn tó ń gbọ́ láyé wọn pàtì díẹ̀, sọ adùn rẹ di inú àlùjánnà, ibi tá a ti máa ṣe lọ tí èsì bọ́ rẹ̀ mí. Rọrùn lòún ráyè, rọrùn táyé tó ṣe pé ó jìyà sí ẹ̀tọ́ kọ́ lòún ráyè, pa rọrùn táyé tì yá máa lọ òun máa fàyè ṣe tọ́lọ́run rọrùn bẹ́ẹ̀ lọ́run. Àwọn ìyàwó tọ́lọ́run kó kalẹ̀ dìá, àwọn dáa ju gbogbo yìí tá à ń ṣe yìí lọ. Bó ti dúró wáńdì ní kò sì ní wálẹ̀ tá kò tún kò wálẹ̀ mọ́. Ìbá àwọn tiwa yìí wálẹ̀, èyí tó ṣe báyìí kò sí dẹ́ẹ̀bì gbé ókè. Gbogbo èyí tá à ń ranjú mọ́ wọn ni wọ́n ń tàn wá ní ìwọ ọlọ́mọdé àgbà àti títà ní sọ́dọ̀ ìyàwó rẹ̀ lé kí ni wọ́n gbókè ní àyàwó ni. Pàṣùmọ̀ tó wà mọ̀ kán wọlé kí ni tó gé kan sa yà yìí gbé lọ́gbẹ́ kan ẹjọ́ wọn yọ kí ni òkú yóò ti ṣe nì.
سيأتي يوم
Ìjọ kan ń bọ̀, ìjọ kan ń bọ̀.
تحشرون فيه إلى الله فوجا.
Kẹ́rin kábíyèsí, bàbá kábíyèsí, ọlọ́jà rí yín pẹ́. Ẹ̀yin ní zillullahi fil ardi, bògì Ọlọ́run yín lórí ilẹ̀ ẹ̀lẹ̀. Ẹ̀yin ọba, bẹ́ẹ̀ bá rí yín fi Ọlọ́run lórí fi. Ẹ̀ sì dé ẹ̀ ṣe é dájú ìjà kọ ẹ̀yin ọba. Àfọba tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ tó dá sí tí ọ̀yẹ́ kọ́ dá sí lókù, àbọ̀ bá ṣe tí ọ̀yẹ́ kó ṣe. Àmọ́ tó bá dúró láàyè ẹ̀, bí bàbá kábíyèsí ti dúró láàyè wọn ni, ẹ̀ ṣe é rí fín. Bẹ́ẹ̀ bá rí yín fi Ọlọ́run lórí fín.
تحشرون فيه إلى الله فوجا.
Ẹ máa rántí lọ́ta, á máa dà yín lọ wájú Ọlọ́run, á máa dà yín lọ báyìí. Táàkó wájú tí wọ́n máa dà wá lọ, á sì dára wa mà. Irọ́ tẹ̀ máa kà fáwọn èèyàn pé àwọn ọmọ ìyá mi máa dà wọn lóhùn jọ, superstition yẹn. Tọ́lọ́ bá bá dájọ́ àfa kò ní sojú ọmọ kéwú eré ẹ̀ yí. Táà sọ wà fún ọ, kò ní sojú ọmọ kéwú. Á máa wúra báyìí pé a àlìkí àmàlà wáyé. Bàbá wa ìbọn bá gbà lówó dé nìyí, àwọn ọmọ dúró tì yìí bá ti dára wa mọ̀nù. Ìwọ náà mọ̀ wọ́n pé Bukhari Musa nìyí. Àgà Abáṣáálí wà rán ni nìyí. Tàlọ́ ẹ̀ ní dára yín mọ̀. Níjọ́ tọ́lọ́ wọn fọmọ Ádámọ̀ sẹ̀ sínú.
لا إله إلا الله.
Àfẹ́tọ́ bá káńsù ẹ̀sìn ààrẹ látàyè. Ń bọ̀ ń bọ̀, olówó ò ṣe sàárà.
ويقف
Ọwọ́ ló rí dẹ́kun lọ́dọ̀ Ọlọ́run. Olówó lọ́wọ́ ò ṣe sàárà. Olówó lọ́wọ́ ọ̀sánú. Ọ̀ra ọkọ̀, ọ̀ra ọkọ̀ bíi 25, ọ̀hà fáwọn obìnrin, ọba ló ṣe ríire. Àwọn àfáà tí wọ́n dúró tí ọ̀tọ́ bọ̀ ṣe wàhálà nígbà tó ti dámà kankan tó ọ̀bọ bàtà kan fọ́sẹ̀ kan. Àwọn àfáà tó ṣe wàhálà fún ọ, kí ló fi san wọ́n lẹ́sàn? Sólè bọ̀. Àwọn kò múra ẹ̀ sólè bọ̀. Níbo ni ẹ tó sí? Ẹ máa gbẹ̀rẹ̀ lọ sáré àwọn ọmọ ọwọ́ tẹ̀ yín sùn. Ọwọ́ tẹ̀ yín. Kí ni wọ́n kìkì? National President Roma Rárá, Yusuf ní rárá. Wọ́n ní Roma ni wọ́n. Ẹ̀yin náà ẹ̀ mọ́ wàhálà yìí sì pọ̀. Kẹ̀kẹ́ sáfẹ́ ń sọ̀rọ̀. Rómò kọ́, Ómò ni.
ويقفون بين يدي الله صفا صفا.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dákun bí yìí, inú mi dùn látàárọ̀ tí mo ti bẹ̀rẹ̀ wá sí. Mo rí pé quiet, ẹ concentrate. Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹni tí ọba rí wí, ajẹ́pẹ́ kì í ṣe mùsùlùmí ara wa.
لا إله إلا الله.
Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadun Rasulullah.
محمد رسول الله.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ wá farabalẹ̀ kí n tó sọ máìkì lẹ̀. Ọ̀rọ̀ kan là ń bá lọ. Àwọn tí Ọlọ́run bá sì kú, ẹ dákun, ta ló wà wájú? Ta ló wà wájú? Ẹ dákun, ẹ kó ìyá yìí, ìyá fọ́tò, ẹ lọ. Ẹ wá mi, wọ́n bá yìí tó fi búlù rán gbogbo sítáì náà yìí, irú aṣọ wo ni wàá túbọ̀ wá wà sí yìí? Ọ̀fẹ́ là lókè ni. Ẹ wá fi páàkì ara yín ṣiṣẹ́, ẹ kó mi báyìí, à ń ṣe wá sí lọ́wọ́, ẹ kó láàrin yìí. Lẹ́yìn ọmọbìnrin tó dé face cap nìkan ní ṣiṣẹ́ tiẹ̀, ẹ kó láàrin ẹ̀yin méjèèjì, ẹ kó láàrin. Ọyẹ tẹ̀léra yín, ẹ kọ́ ọ̀kan àbọ̀. Ẹ wo kan, ẹ wà lóde yẹn, ẹ wo kan, ẹ wo wá. Olùsí ọjà wẹ̀ wà nù. Alhaji Yusuf Murtada, ìjà ọmọdé, ìwọ ló kó wa jọ ká sórí lónìí. Murtada ìjà ọmọdé, ó kó gbogbo wa jọ pé ká wá sórí lónìí. Àwọn ọmọ tiẹ̀ náà sì sórí rẹ̀.
آمين.
Má lọ bì kan mọ́, bọ́ ọba lọ gbé sí àkójókòó wájú kókó sáré àmì òkè máa wọ̀ ọ́. Bàbá wa, ẹ̀yin là ń kí lọ́wọ́. Ẹ káàbọ̀, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ọlọ́run sì ní dà yín lẹ́rù.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Nígbà tẹ́yìn ń déhùn làáfàá wa gbà Sheikh Bulala ni wọ́n wọlé. Àáfàá wa ni Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀.
آمين.
Ọlọ́run má gbé ṣubú.
آمين.
Ọlọ́run má jẹ́ ó wọlé.
آمين.
Ọlá ara àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti jáde.
آمين.
Ẹ dákun, ẹ sáábì jàmá.
آمين.
ويقرؤون كتاب حرفا حرفا.
Kí ló wí àbọ̀lọ́jẹ?
ويقرؤون الكتاب حرفا حرفا.
Wọ́n máa ké Kuranu harfan harfan, arafi kìíní, arafi kejì, arafi kẹta, wọ́n máa ké.
وتسألون عما عملتم سرا وجهرا.
Wọ́n wà bí wọ́n léèrè amma àmì tó ṣe rán wàjára wí bẹ́ẹ̀.
عما عملتم سرا وجهرا.
Wọ́n bí wọ́n nípa tá a ṣe. Wọ́n máa rán yàn kí wọ́n lọ pààyàn. Ọba bí Ọlọ́run ọ̀ dáhùn pé yẹ yẹ ọ́, àlìkámù ní yẹ ọ́. Ẹ lọ pa lágbájá, ẹ lọ pa lágbájá, ẹ lọ da lágbájá, ẹ lọ dájòkó lágbájá. O sì rántí ẹsẹ̀ mẹ́fà nínú sàárè tá a gbé Ọlọ́run tiẹ̀ tán. Ọ parí nù, ẹsẹ̀ mẹ́fà ni Ọlọ́run sì yọ̀dá pé táwọn kì í ṣẹ̀ṣẹ̀ mẹ́fà. Irú Yusuf Murtada tó pè wáyé, eléyìí ṣẹ̀ṣẹ̀ mẹ́fà àbí 10.5. Sàárè ìtàgé 10.5 ni ọ̀tá yọ síìsì. Gbogbo àwọn gbogbo sáré àyè wọ́n ta yọ síìsì bíi éètì nǹkankan. Ó sì sàwọn kan ní síìsì déédéé. Gbogbo ilé tí ń bẹ láyé, ilé tiwa ni. Èwo ni ilé Ọlọ́run? Òun ni mọ́sálásí. Lérí mọ́sálásí la gbé ìjòkó yìí kalẹ̀ lélẹ́rí. Wọ́n fẹ́ kọ́ mọ́sálásí. Ó wà under construction ńlọ́wà. Ilé Ọlọ́run ló ní o, kìí ṣe ilé ijó, Ọlọ́run ńlá torí ẹ̀ pé gbogbo yín kẹ́ ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run, ẹ sì bá wa dáwó mọ́sálásí ilé Ọlọ́run àfẹ́kọ́. Ọlọ́run sì dá gbogbo yín mà. Ẹ̀dá náà bal insanu ala nafsihi basira.
بصيرا.
Ẹ̀dá náà mara ẹ̀. Ẹ̀dá náà dára ẹ̀ mà. Ẹ máa wá rántí pé wọ́n bí wa nípa gbogbo tá a ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba.
ثم يساق المتقون.
Wájú Ọlọ́run lẹ́ ń gbọ́ wọn o. Nígbà wọn bá dà wọ́n eléyìí tán tọ̀, wọ́n wà ní tọ̀, ẹ lọ́ọ́ kọ́ àwọn olùbẹ̀rù Ọlọ́run wa.
إلى الجنة وفدا وفدا.
Níbo wọ́n kó wọn lọ? Ila al-jannati. Wọ́n kó wọn lọ àlùjánnà nù ni. Wifdan wifdan.
وفدا.
Àwọn màláíkà ò ní ṣe wọ́n gìrìgìrì, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Àlùjánnà ni wọ́n lọ. Wọ́n máa kó wọn lọ.
ويساق المجرمون.
Wọ́n wá lọ kó àwọn mújírímù, àwọn alábòsí. Wọ́n lọ kó àwọn náà, ó yẹ máa kó wọn bọ̀.
إلى جهنم وردا وردا.
Wọ́n á dà, wọ́n á dà kúdà, wọ́n á tì wọ́n tì kú tì. Àwọn mújírímù nù. Àwọn ọ̀nà ìjọ àlìkìyàmọ̀ gan. Òkè é ṣe irú táyé. Ìjọ àlìkìyàmọ̀, ìjọ tẹ́ everybody ó bí sí. Ìjọ àlìkìyàmọ̀ òun ni ìjọ àkíyìm, ìjọ àgàn tí ó sì rú ẹ̀ mọ́ ẹ̀yọ̀ kan náà. Ntọ́ bá wa fàyè sí tè fàyè sí. Ramadan ni ń lọ lọ. Ṣé nínú ẹ̀ náà ni wọ́n yìí tó máa sábúrú àbọ̀jà burú rẹ̀ mọ́ bá Ramadan lọ bí ààrẹ lè rí.
وأفعال من الله وعد ووعيد.
Àwọn ṣẹ́ wa tá a ti ṣe, àwọn àárín wa tá a ti rìn, àwọn àwa wa tá a ti hù. Ọlọ́run máa jọ́ kí kálukú. Ṣé lórí àdéhùn ni? Bẹ́ẹ̀ bá ṣe dáadáa ẹ gbẹ̀san báyìí, bẹ́ẹ̀ bá ṣàbúrú ẹ gbẹ̀san báyìí. Gbogbo ọmọ wa hápùn jọ.
فإن حياة الإنسان
Gbogbo wa tá a wà lówó dé yìí, torí pé ìsẹ̀mí ayé ọmọ èèyàn
على أربعة أوجه.
mẹ́rin náà ni, lórí ọ̀nà mẹ́rin náà ni ìsẹ̀mí ayé ọmọ ẹ̀dá.
إما أن تكون في طاعة الله.
Inú kọ́ wà nú ẹni tí ń tẹ̀lé tọ́lọ́run, ọ̀ ń gbàwẹ̀, ọ̀ ń yọ sàká, ọ̀ ń kírun, ọ̀ ń tọ́jú bàbá rẹ̀, ọ̀ ń tọ́jú ìyá rẹ̀, ọ̀ ń ṣe ọtẹ́bí ṣe. Torí tó o bá wà láyé tó o lọ Mọ́kà nígbà 1 billion billion, kì í ṣe mílíọ̀nù, 1 billion ìgbà ló fi lọ Mọ́kà. Àwọn tọ́jú ìyá àti bàbá rẹ̀, ọlọ́wọ́ da gbogbo tó sí nínú ojú àti àwọn ọ̀jẹ̀ ìyá. Àsìgbọ́dọ̀ tọ́jú ọ̀gbìn kan lọ. Àyè máa ń yẹn gbà 500,000 ni. Torí pé wọ́n lè jìyà lórí wa gan. Wọ́n ń dájú ọba yín dá sí tá a fi kàwé tán. Wọ́n wá lọ́dọ̀ dájú wa ní aláyè máa padà lọ́la. Ẹ má bínú ọmọ aráyàn sí 50,000 ní. Ọlọ́run lọ́wọ́ wọ̀ náà. Kò sí tọkọ̀ àárín ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kọ́ bẹ̀ wọ́n ni ọ̀gbọ́dọ̀ kọ́ fẹ́ revenge. Àwọn lọ́kọ àtìyàwó fi wọ́n lẹ̀ fẹ́mi Ọlọ́run. Déédéé lọ́gbọ́dọ̀ tọ́jú wọn. Ọlọ́run déédéé lọ́gbọ́dọ̀ tọ́jú wọn. Màámi 200,000 ní màá lọ lọ́la. Àdáyì 200,000 ní mo lọ lọ́la. Ọlọ́run ní bó ti gbọ́dọ̀ sínú. Tọ́ bá jẹ́ kó jù kan lọ, ọba ìmí Ọlọ́run náà kú bá. Mo lè sọ ọ́ nínú arinlẹ̀ kó tó kú.
الله.
Èmi Ọlọ́run yìí ń làálàá sí rẹ̀. Ta ni ó bí mi? Èmi ó bì wọ̀, ọba kẹ́ntì ó bí èmi Ọlọ́run lórí tí n bá ṣe.
وإما أن تكون في معصية.
Ẹlẹ́ẹ̀kejì nínú kọ wà nínú àwọn ìjọ àwọn tí ń ṣe lọ́hùn.
فليستغفروا.
Nítorí pé ó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì, ọ̀lẹ́jì aláboyún ni wọ́n ló fi wẹ̀, o sì bẹ̀rù Ọlọ́run. Ṣé kò ní bọ́ lọ́wọ́ rẹ ni? Ṣé kò ní ò ní bọ́ ni? So ò ní lò tán mọ́ ni? Wọ́n wá lọ bọ̀ wẹ́jì aláboyún wá torí pé ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, ó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kẹta. Gbogbo eré wa ń sọnù. Obìnrin mi ń bà táwọn òkú rẹ̀ lẹ́lẹ̀, wọ́n fi gbogbo òye lẹ̀ yányá kí wọ́n wá gé wọ́tàmẹ́lọ̀ méjèèjì ni wọ́n fa. Kí lẹ́ẹ̀ fi ṣiṣẹ́ wàá sùn jẹ ni. Lérí mo fẹ́ dupò, mo fẹ́ kí n mọ bọ̀ kílì ọmọ rọ. Ẹ̀yin tẹ́ ń bá ń lọ tílé ọ̀bá rọ, ẹ farabalẹ̀, ilẹ̀ ń bọ̀ wá rọ fún yín. Nígbà bá gbé ọkọ yá ìtẹ́ yá, ẹ bá wa gbé, ẹ bá wa gbé. Ó rí èrò. Kí ló ń kájú sí?
Ìwọ́n tó ọ̀kọ́lé tó ń dààmú, farabalẹ̀ máa gbé bí òun gbéwò náà, Ọlọ́run máa bọ̀ láti rí kọ́ máa rí ẹni ọkọ yóò wò ó, yóò padà dahoro. Wọn ilé kan bẹ wọ́n bọ̀ kọ́ red made, red made ní láàrin bí ìṣẹ́jú èrò kan wọ́n ti kọ́ tán pam àti dùn ọbẹ̀ kálukú ti gbẹ̀yìn dà. Onísìgá ti ń sáná sí, òun láwùjọ tó ń fi náà ha, òun mọ́lì ti ń dà sọ́hùn, òun kò ló ti ń wò báyìí lẹ́yìn bàtà sí ọ́.
وإما أن تكون في نعمة.
Ẹlẹ́kẹrin kan.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́kẹta, inú kó o sì wà nínú ẹni tó ṣe pé ìdẹ̀ra ni wọ́n lò.
فليشكروا.
Ẹ̀yin tẹ́ bá ń lò dẹ̀ra lọ́wọ́, ẹ dákun, ẹ máa dúpẹ́ fọlọ́run, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá ń jẹ àwọn ẹ̀mẹ́ta, ẹ máa pè Ọlọ́run, ìyà ń jẹ àwọn èèyàn. Kẹ̀sì máa rántí. Ta ló tún dé? Ẹ dákun, ẹ̀já tètè mọ̀ ká kí wọn. Bàbá wa, bàbá wọn ní káwọn bàbá wa máa wọlé, bàbá wa chief máa mọ gbogbo Ọ̀tà, gbogbo Àwórì land, ẹ máa bọ̀. Bàbá chief máa mọ wọlé ni wọ́n ti dìde dúró yìí. Bàbá chief máa mọ Ṣàngó náà bẹ́ẹ̀ lórí ìjòkó. Akẹ́rẹ́mọkẹ́lá, akẹ́rẹ́mọkẹ́lá, wa alaikum salam, akẹ́rẹ́mọkẹ́lá, yarhamukallah. Bọ́lá wọn ti ṣe fáwọn ènìyàn Ọlọ́run, ẹ gbogbo wa sì wá dákẹ́ wúẹ́. Níbo ni bàbá ìmọ̀mọ́ ojú ògo? Akúkí aláàjì wa Kókó Zaria lẹ́ẹ̀kan sí. Kókó Zaria, Ọlọ́run ó dúró láàrẹ, Ọlọ́run ó ṣàánú rẹ.
Àmín.
Ọ̀sẹ̀ tí máa bẹ ṣe lọ́ta, èmi tí mo dúró yìí náà ní Ọlọ́run ó gbé ọ lékè ọ̀tá.
Àmín.
Ọlọ́run ó ṣàánú rẹ. Àwọn èèyàn mọ̀ báwọn èèyàn àwọn máa ń ṣèyàn lórí nǹkan. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń búyàn, bẹ́ẹ̀ bá ń gbé sórí social media, lòun máa tún máa hàn sí i. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń sọ àìdá èèyàn, tẹ́ ń gbé sórí, òun yóò tún máa lókìkí sí i. Alọ ayé kan, alọ ayé kankan yányán yóò wá gbajúmọ̀ lórí bẹ́ẹ̀ ń bù. Àti wá tún lọ ayé nísìnyí ni.
Allah.
Bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí, Ọlọ́run wàrà bàbá wa ìmáàmù tí gbogbo wa dákẹ́ fún jẹ́ báyìí, àlùbáríkà kálukú pọ̀.
Àmín.
Ah, Yusuf máa bọ̀. Wọ́n lè kọ́kọ́ àwọn tá a gbọ́ lọ́wọ́ wọn sí. Àbí kò sì dúró fún báyìí. Ah, mo ti bẹ̀rẹ̀ báyìí, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run jẹ́ dáa fún akásọ̀, akásọ̀ yóò dáa fún akásọ̀, ìyẹn rántí ibẹ̀ wọn ni. Àwọn tó bá rántí.